Ẹ o arákùnrin. Ìyá, ìyá ọ̀dà lóhùn.
Bẹ́ ṣe ń pè mí, bẹ́ ṣe ń kí wọn ni mo ti ń da yín lóhùn.
Bó o ṣe wò bí ẹ̀pọ̀ ọlọ́mọ kan lọ́ọ̀ dá lóhùn.
Ẹ dẹ̀ máa woṣẹ́ Ọlọ́run. A fẹ́ máa lo òde kan. Owó mọ́tò bá ṣe fẹ́ wo mọ́tò la ṣe sọ ló jẹ́ kẹ́ ẹ bá wa.
Olúwa mà ṣe ń wo. Ṣé mo wú ọkọ̀ wá kọ́?
Rárá o, bàbá tiẹ̀ ló mọ ọkọ̀ àjókòó náà ni.
Iwájú ilé yín lẹ́jẹ̀ mí lówó lẹ́ẹ̀sán. O mọ̀ bóyá ń bá bàbá mi ń bẹ láyé gan, bóyá bẹ́ẹ̀ ṣe jẹ́ lówó nù.
Àjẹ́ bàbá lówó, àwa fún yín.
Ẹ wà fún mi.
Bàbá náà dẹ̀ dààmú wa o. Bàbá ò yọ wá lẹ́nu.
Tó àjẹ́ wọn lówó rí.
Wọ́n ń tẹ́wọ́ pẹ̀ lẹ́ ń tẹ́wọ́ pẹ̀ bí abọ́ sàrà. Ẹ jẹ́ n sòdodo ọ̀rọ̀ fún yín. Èmi ń tèmi bí mo ṣe wà ń ọ̀rá ààyè gbòròmọdé ẹ sí o. Kí lọ́wọ́ ọlọ́kùn. Ẹ̀yin méjèèjì kan rí gbẹ́mugbẹ́mu bí ẹ̀gùn sínú pápá. Ẹ sorí kodò bí ẹ̀rọ tí olómi inú mọ́. Kí lọ́wọ́ ọlọ́kùn. Ẹ jẹ́ mi ò sòdodo ọ̀rọ̀ fún yín o. Mo fún yín lọ́jọ́ 3 péré. Bẹ́ẹ̀ ni kí lẹ̀ ń há kí tí ọjọ́ 3 bá pé tẹ́ ẹ̀ bá fún un lówó mi. Gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ èmi àti yín.
Kó la máa wá lọ.
Ẹ kó lọ nú òmù mi. Ẹ jẹ́ ọjọ́ kẹta kẹfà kò ní í.
Ajogun fa.
Ọkọ mi. Pẹ̀lẹ́. Báwo ni? Mo fẹ́ lọ sọ́dọ̀ ìyá kìíní mi, mo fẹ́ lọ gba gàrí díẹ̀ láti ẹ̀rí nǹkan mu lọ́sàn-án.
Mọ́mì, ẹlẹ́kẹta tó máa ṣe wáyé tí màá bá wọn ṣe lélẹ̀ torí owó, mọ́mì. Ṣé mi tó ní ṣe lé, mọ́mì?
Ṣé wọ́n fọ́ọ̀mù sí ti jáde ni?
Wọ́n ti gba fọ́ọ̀mù ẹlẹ́kẹta báyìí.
Wọ́n ti gba fọ́ọ̀mù lọ́dọ̀ rẹ̀.
Mọ́mì, wọ́n ti gba fọ́ọ̀mù, dáàdì nǹkan.
Òun jẹ́ kí dáàdì ẹ dé. Jẹ́ kí dáàdì ẹ dé bóyá àrò wò fọ́ọ̀mù. Ó jáde, òun náà jáde kò wọlé. Èmi ò mọ̀ pé wọ́n ti ń gba fọ́ọ̀mù.
Mọ́mì, wọ́n ti gba fọ́ọ̀mù omi nǹkan tá a bá máa ṣe sí ló gba. Ah, dáàdì.
Báwo ni?
Káàbọ̀. Sọ̀rọ̀.
Dáàdì, ọ̀rọ̀ registration náà ni ó ti fẹ́ kùsì báyìí, ẹlẹ́kẹta tó fẹ́ ṣe lélẹ̀ dáàdì. Mi tó ní bá wọn ṣe ni.
Ìyá ò sọ fún ẹ pé ohun tí mo fi jáde nìyẹn.
Bóyá lọ bẹ̀ lọ wa náà ni nǹkan tí mò ń ṣàlàyé náà.
Owó ni mo wá lọ. Gbogbo ọ̀nà tó bá máa fi ṣe. Wò ó, ẹnìkan tó promise pé kí n wá lálẹ́ yìí, màá tún lọ sọ́dọ̀ ẹ̀. Mo ṣe ni mo ti fẹsẹ̀ rìn délé bí mo ṣe ń bẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ìwọ wọlé kó lọ jẹun, kò sí wàhálà, wàá ṣe wà ẹ́.
Dáàdì, mo fẹ́ kẹ́ máa rántí nǹkan kan o. Ẹlẹ́kẹta lèyí tó fẹ́ ṣe yìí o, ẹlẹ́kẹta rí o dáàdì.
Wọ́n náà sáà lọ jalè. Sáà ní lọ jalè. Ohun tá a bá nínú ọ̀la sábà fi tọ́ ẹ.
Ọlọ́run á pèsè ẹ̀, wò ó, Ọlọ́run á pèsè.
Sórí mi ò.
Máa wọlé lọ, Ọlọ́run á pèsè.
Ọlọ́run á pèsè mọ́mì. Ọlọ́run á pèsè, Ọlọ́run á pèsè náà ló gbé.
Ẹ wò ó ti sú èmi. Kí la máa ṣe lórí ọ̀rọ̀ rẹ̀? Ẹ wo wàhálà yìí ti sú èmi o.
Ọlọ́wà mo ti ló.
Kí la máa bú láti máa rówó? Ọmọ ìyá ilé kẹta ní ṣé bó tún ṣe kò tún ní ṣe wà kò tún ní ṣe wà ẹ́.
Sórí ìyá àfi ti wà ẹ́ kílẹ̀, ebi ń pa mí. Bí mo ṣe wà yìí, mo ti fẹ́ ṣubú, máa ṣubú o. Ẹsẹ̀ mo fi rìn láti mo ṣe dé ilé, máa ṣubú o.
Bàbá lórí. Ọ̀gá. Ọmọ mi ò ní ṣe exam báyìí. Ọmọ yóò tún ní ṣe exam rẹ̀ sọ pé lọ́wọ́.
Ẹlẹ́ẹ̀kẹta tí ó máa ṣe, ẹlẹ́ẹ̀kẹta tí máa rìn jáde, tí máa fẹsẹ̀ rìn láti mo ṣe délé rè láìsí kọ́bọ̀.
Ó padà dùn ẹ̀yìn méjèèjì yín. Ẹ fọkàn ara yín balẹ̀ nípa bẹ́ẹ̀ ṣe lọ wẹ́rẹ́ tẹ́ sì padà dé. Ìkọ́ ìkọ́ bá lá, ìkẹ́ ìkọ́ méjì ní sí. Ẹ máa ló lọ sáàfin ló lòrú. Àtọ̀sá àtòrú lẹ̀yìn ọmọ ṣiṣẹ́ táwọ̀ sì ní tẹ̀yìn.
Ẹ bàbá, wọn ló ṣẹlẹ̀ ni pé ọdún tó kọjá ti lọ, ọdún tuntun dẹ̀ la wà. A ní láti ṣe kí ni láti update new things. Oye yín, owó ìsìn gbọ́dọ̀ ju àtẹ̀yìnwá yẹn lọ.
Ẹ ṣé mo fìyàwó jẹ yín?
Ẹ bàbá, actually ẹ fìyàwó jẹ wá, but bó ṣe jẹ́ láláyé ti sọ yẹn, ẹ máa jẹ́ nìyẹn.
Yín fi kún owó yín sì dùn nínú bẹ́ẹ̀ bá dé. Ẹ sáà ti ṣiṣẹ́ bí mo ṣe fẹ́.
Ẹ bàbá, ẹ wò tí ọ̀rọ̀ owó yẹn tẹ̀sí wá sẹ́tù yìí sí ni pé ṣé dúdú lẹ fẹ́ ni, pupa ní ọ̀rọ̀ bọ̀ ni, àbílẹ̀ pa?
Kúṣà àtijọ́ mọ̀ bí.
Ó ṣàtijọ́ mọ́.
Ẹ bàbá, ẹ ní tó bí àwọn girls bíi 60.
Yéé, Facebook yẹn ti set àwọn.
Ó ti set gan.
Ṣe sùúrù ọmọ nǹkan. Iṣẹ́ sì kò tẹ́ bá mi ṣe o. Lẹ́nu lọ́lọ́ yìí, àwọn iṣẹ́ kan wọlé. Mo nílò àwọn.
Bàbá, ẹ wò, ẹ lọ sùn, àwọn ìyá yín, ọmọbìnrin ti dé tán. Ẹ fọkàn yín balẹ̀.
Àyùlọ yúbọ̀ o.
Ẹ ó kalẹ̀ sá, ẹ ó kalẹ̀. Ẹ mo ní kí wọ́n á rí yín fún ọ̀rọ̀ kan ní sá.
Jẹ́ ká gbọ́.
Ẹ nǹkan tí mo wá rí yín fún nípa ọ̀rọ̀ oúnjẹ jíjẹ inú ilé yìí, mo wò bóyá kẹ́ ẹ máa fún mi ní owó oúnjẹ tèmi àbí kẹ́ ẹ máa wá ọ̀nà míì tí mo fi jẹun, torí oúnjẹ tí mò ń jẹ inú ilé yìí lẹ́nu ọjọ́ mẹ́ta kò fẹ́ bá inú mi mu mọ́. Èmi tó yẹ pé ìjọ kan ní máa fi ń yàgbẹ́ lẹ́ẹ̀kan, ó ti di pé kí wọ́n yàgbẹ́ bí ẹ̀ márùn-ún ẹ̀ mẹ́fà. Wọ́n á wò pé ah, wọ́n rí i pé oúnjẹ tí ọmọ Yíbò yìí ti fún mi ó ní kò bá inú mi mu ni mo wá rí yín fún sá.
Wait, ìgbà wo la ti change cook? Ṣé nítorí pa change cook lẹ́jọ́ mẹ́ta ilé Ṣé gbogbo wa là ń jẹun tí ní kùkù ṣe fún wa? Kí ni problem?
Ṣé rí àwọn Yíbò, oúnjẹ wọn lè torí ẹ̀ náà tí wọ́n pọ̀ wọn ní àjòkúta mọ́ omi. Bí wọ́n bá lọ kí wọn gan, wọ́n bá ṣe ṣàyẹ gbà yẹn lálejò, ìgbà àti kíní ata àti Seven Up wọn fi ti yẹn lálejò. Gbogbo tí bá jọba yìí, no digest, no digest, ikùn lè kankan kan báyìí.
Ẹ bá mú mi sọ.
Ah, wẹ́dọ̀ ma.
Kí ni?
Ẹ mo fẹ́ jẹ́ kẹ́ bá mi gba olóko ni ma.
Mo fẹ́ ṣòkò.
Ah, Ọlọ́run jẹ́ òkú kọ̀ nípa ọ̀rọ̀ oúnjẹ jíjẹ tọ̀dọ̀ tèmi náà ni.
Kọ́ máa bẹ ìsìkí olóko máa bá ọ sùn oúnjẹ láì ṣe ìnáwó.
A lè mọ bá mi ìjọ sẹ̀mó, àmàlà, fùfú, bọ̀kọ̀tọ̀, igi mú ẹran, àwọn roundabout. Kò sí nǹkan tí eléyìí wọn ti anything assorted is sorted, ó ti sort gan kò.
Anyway, kò sí problem.
Yes, sir.
Jẹ́ ká ṣe báyìí. Branch company wa kan wà ní Bauchi. A dẹ̀ ní guest house síbẹ̀. So a máa transfer ẹ̀ lọ sí Bauchi. A gba olóko Yorùbá tó wá máa ro àmàlà.
Sẹ́ẹ̀rì tẹ́ bá gbà bíi Ọ̀yọ́ àbí Ìlọrin ní kẹ́tì bá wọ́n lè máa rojú mọ́, a lè jábúlà. Àwọn tọ́jú lè rojú ó.
Ẹ a máa lọ ṣe fún ẹ lọ́wọ́.
Sà ẹ, àmọ́ kó tó gbé àmàlà bí tó wá láti Bauchi, yóò ti jìnmí, yóò ti bàjẹ́.
Ta ló sọ fún ẹ pé Bauchi ló fẹ́ máa gbé wá? Ìwọ ń lọ sí Bauchi ni, a dẹ̀ máa gbà tó máa wà pẹ̀lú ẹ̀ mẹ́.
Ah, èmi sà, kí n tèmi pẹ̀lú Bauchi ta?
Òpònú ẹranko.
Ẹ wò ọ̀gá, èmi kàn máa ṣe April fool mà ní oúnjẹ ibo mà ló dùn jù láyé yìí. Ẹ bẹ́ẹ̀.
Especially oní tó máa ń nígbẹ́ sọ́wọ́sọ́wọ́.
Ẹ kíní ìgbé kan báyìí tán máa yọ tó máa yọ green yẹn, èyí ò máa yọ báyìí inú ẹ̀fọ́ ni tí omi ò máa ṣeré lọ lórí ẹ̀bà báyìí. Àgàgà ṣe mú oúnjẹ ibo kan báyìí tí ewé àti kíní ẹ̀gẹ́ tútù tá bá dé kó sí báyìí, wọ́n máa ń pè ní Africa salad, ó dùn jù. Wọ́n bá fẹ́ jà kíkà sí.
Orí kò pọnú.
Ẹ àti pọ̀nmọ́, òun ló dùn jù.
Onírànù tẹ́rú bá pẹ́ ilé ẹ̀ máa bá lájọbí. Kí ni problem ẹ? Ṣé nígbà tá a gbà ẹ́, tá a sọ fún ẹ pé iye báyìí ló fẹ́ máa gbà, ṣé àfóúnjẹ tó ń jẹ ní ìsàfisílẹ̀?
Kò síbẹ̀ sà.
Oúnjẹ wa wà ń bẹ̀, wọ́n fún ẹ lóúnjẹ so that you can have good salary láti fi take care family ẹ. O wá ń complain oúnjẹ tí wọ́n ń sè tí gbogbo wa ń jẹ nulẹ̀.
Ẹ má bínú, torí pé mo wò pé kí ni mo da glaster stomach tí ń lè yàtọ̀ sí mi mèrèké pasta.
Òpònú ni ẹ. It's okay, màá ní kó stop ẹ̀ since tó ń jẹ Igbo bẹ́ẹ̀ lára mi.
Ẹ oúnjẹ yìí wò ẹ mọ tẹ bá tún rí ti Kàlàbá náà, ẹ gbà papọ̀ mọ́.
Tó lè jẹ oúnjẹ Ìgbò sí.
Oúnjẹ sí àmàkà sí àmà òun ló ó mọ ṣe ó mọ oúnjẹ sí jù. Mo rò pé ó ṣe freedom oúnjẹ lọ́dọ̀ wọn kó tó wá báyìí.
Kò ṣe
Tó bá ṣe ẹ̀fọ́ ọ̀lú wọn báyìí, tí ẹ bá fi kó ẹ̀ bàbá yìí, omi ó gbà báyìí ní pé kómi wọn tó máa wé sí ó bára mu gan ni.
Ọmọ kan disappear.
Ẹ má bínú sá.
Ń dójú jù. Òpònú. Wá pàkúta sọ̀rọ̀ tá à ń sọ méjèèjì. Ṣé èèyàn lè lè jù?
Tobacco, tobacco. Fire, Gatua. Fire.
Baba.
Agbára.
Number one.
Kí ló happen?
Kò sí rẹpẹtẹ, but number one, a ti ń sùn lé. Ẹ wo, kò possible kọ́mọkùnrin máa lówó kó máa pè rẹ̀ lọ́kùnrin o. Akànlè kan máa jókòó síbi báyìí, ká kàn máa ṣá nǹkan, ká máa mú nǹkan lásán. Ẹ ṣé rí bí àwa ṣe ń jẹ lábẹ́ yín làwa kan tún àwa gan a tún fọ́n wọn kan jẹ. Tó di eyín ebi nǹkan tí máa débi kan máa ń tú àlè mi ni. Sómi wàhálè kan máa sùn pé kí n máa fọ́ rárá. Ó ti wọlé ti pé number one, kí ló ń ṣẹlẹ̀? Ẹ já wá sí náà.
Agbára. Gẹ́gẹ́ bó ti mọ̀ pé mi ò sùn lé. Èmi tobacco number one kò sọ ọmọ náà.
Ọ̀gá.
Fire. Baba. Everything our intact.
Baba, we have the belief. Ṣùgbọ́n bàbá, mo tó lè mímí fi ya tèmi lẹ̀ tí mo fi àwọn ẹbí tèmi lẹ̀ wá sásábẹ́ tí mo mọ̀ pé abiyamọ tó ń pọn ọmọ tẹ́sẹ̀ ò ní wọlé lẹ́yìn náà. Ebi ò pa mí rí, ṣùgbọ́n lẹ́yìn ìjọba ebi ti ń pa mí gan, ebi ti ń parí gan.
Fire.
Bàbá.
Tobacco number one tí ó sọ ọmọ náà worldwide. No fucking anybody. Ẹni mi ìfúnnú mi. Bí ẹ kẹ́ máa tẹ̀lé mi káàkiri.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ebi kan ní yín pa. Ó ti yẹ yí, mo fẹ́ kẹ́ farabalẹ̀.
Bàbá.
Ọ̀gá tí bàbá bẹ́ẹ̀ nìkan. Bàbá, ibi ilẹ̀ ta lé àwọn ìyá àwọn bọ̀lọ̀ yẹn pa lọ́jọ́ yẹn. Wọ́n kàn tún kọjá mẹ́ báyìí bí mo ṣe rí wọn nìyẹn pẹ̀lú àwọn jẹ́ kan bẹ́ẹ̀.
Níbo?
Bàbá, ìyá mi lẹ́nu, àyè lọ jẹ́ fún mi.
Lórí ilẹ̀ wa. Àwọn jẹ́ gbìnà ojú ẹ̀ láì sáwọ́. Sáà ti gbàgbé ni pé àgbàlẹ̀ tó tèmi, ọmọdé tí wọ́n láwó.
Ẹ kàn mọ̀ pé ọ̀rọ̀ yóò ní wọ̀ ká má já sílẹ̀, ká mẹ́kùn sílẹ̀, ká wá múrú ẹkùn ká mú lájà lọ́wọ́.
Kò ní lè ṣẹlẹ̀.
Kò possible láéláé. Ọmọ oníyòó bíbí lèmi lèmi ọmọ lájúkọ abẹ́rẹ́ ọmọ olùtá òbínú dá mò ń bọ̀.
Ṣùgbọ́n.
Ọba wa ọlọ́ àlá.
Kí ló dé tó ń gbálẹ̀kùn bí èyí tó fẹ́ jà? Kí ló dé gan? Kí ló dé?
Báwo ti ṣẹlẹ̀? ₦5 million. Owó tí mo sọ fún yín yẹn, wọ́n ti gbé dé. Mo lè fẹ́ gbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé owó ló lè gún ná. Aṣọ aṣọ ni ọ̀gá máa ń dàbúrà. Bẹ́ẹ̀ni.
Tobacco, ó ti gbà á, ó ti gbé wálé àti iná ṣẹ̀bá wa ni. Tó bá wá níbẹ̀ sọ́ọ́rí kìíní òun mo lọ ṣètò ẹ̀ lẹ́yìn. Wọ́n ti ní iná ilé lọ́mọ ẹranko máa ń yá gbẹ̀yìn dájúdájú ìwọ ló máa lọ. Ẹni ọ̀tọ̀ ni mo fẹ́ gbélé lọ́wọ́, ṣùgbọ́n mi ò lè dorí olórí kí n fi tèmi báwo.
Gègé o.
Èmi nu. Èmi nu. Ẹkùn àbíjà wàrà. Iná ń jó ògiri òsà. Àyọ̀kẹ́nu o.
Màámi o.
Lẹ́lẹ́. Ó yá.
Wọ́n máa gbà màámi.
Wọ́n ti gbà. Yé yé. Èmi àtọmọ mi a máa máa náwó bó ṣe wù wá.
Edu. Yeah. My love. How you dey o? You dey love. I love you o. How you dey? No vex. Eh, oga madam dem, they no go house. Eh, but they go soon comot. If they comot, I'll come now. Eh, now. Eh, that's it. You dey, I don miss you. Eh, now. Eh, okay. I love you. Love you. Yeah.
Ẹ ṣé Àmàkà, ṣé Àmàkà, ṣé Àmàkà, ẹ dákun, ta ni bàbá sọ̀rọ̀ tí ọ̀ ṣe ń sí fóònù? Ọkàn ṣe ń sí gíláàsì fóònù lásán, ọkàn bá screen fóònù rẹ jẹ́. Ṣé ẹni tó bá sọ̀rọ̀ nanu wá látọ̀ òun ni tó fẹ́ nanu wá láti ibi tí ó wà lọ́wọ́? Àti pé jẹ́ sọ fún ọ sọ́ọ́rí bí èèyàn bá ń gbélé pẹ̀lú àwọn ọmọ yahoo tó tún wà lọ́ra dátà nígbà tó ń wé sí kíní ara rẹ̀ ni, ṣé kí wọ́n lè mọ́ lo kíní Spartacus wọn kọ́ ọmọ fún.
Okele, mind yourself for this house o. I dey warn you, mind yourself for this house o. Hey, hey, you dey hear now o.
Ah, Mo rò pé ìrò pé ìkan sáyù kémi wà nínú ilé ọtún wá dé ibà ìwọ́n ṣe báyìí ó lọ sí ó ti jẹ́ ọ̀dọ̀ gìjìnà. Ṣé nǹkan tí ó ti tó àwọn ará abìkan jẹ ìwọ tún gbé lọ bòmí? Ṣé ọ́fíì lọ mi mo sọ fún ọ pé kò sáyè.
I see. No wonder. Na the call wey I dey make for here, na im dey bang for your head, abi? Na im dey scatter your brain. Why I dey talk to my husband, e come dey pain you, abi? Eh, no wahala, eh. See this one wey you dey see, eh?
Kíni?
With this one wey you dey see.
Eh.
Na your eye be that your mouth na im dey taste am. That your mouth no go fit enter here. Talk like say e wan enter here. Shey you hear?
Kíni? Ẹ àmọ́ rò pé ìrò pé kíni tán ti lápa. Olùsílọ́mọ yìí o. Láì jẹ́ pé bóyá mi ò olúwe ò sínú ilé, olùsí tún fọwọ́ gbáyà èmi ló tún ṣe pé àná fi ẹ̀ta ìwọ náà wá jáde sọ́ọ́ni tí ọmọ pé bẹ́ẹ̀ bá fẹ́ lọ sí Kútọ́nù wàá bá àwọn ìwọ tó fẹ́ lọ rajà àti immigration àbí what do you call it, what.
Ó fẹ́ gbé bàbá bọ́lá, ọmọ àṣẹ fẹ́ gbé bàbá bọ́lá, ó fẹ́ ṣe bàbá léṣe, ọmọ àlè fẹ́ ṣe bàbá léṣe. Sàbúrì yẹsà, Sàbúrì yẹsà. Ó yá lọ gbàgede, ọmọ kò yọ gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ. Ó yá tilẹ̀kùn, tilẹ̀kùn, tilẹ̀kùn. Àjọ lọ Shoprite, a tún lọ sí Bábì, a tún lọ sí Bábì. Àjọ dé Oriental, ó tún lọ KFC. Àjọ dé Bakers, a tún lọ Jàsúmbẹ̀, àwọn òròyà. Ó mú kó sí mo ẹ̀dúródé. Jésù. Owó alájẹṣẹ́kù, owó pìsẹ́ńtè, 70-30, mo ti ná tán, ó lọ, ó lọ, ó lọ, ó
Sí ìdáríjì, sí ìdáríjì fẹ́yìn tó bá dàgbọ́ mi nù. Àìsí ẹ̀fà kọ ẹmu kan.
Ọlọ́.
Wèrè fẹ́lẹ́ wèrè kọ́lẹ̀ gan.
Òkè. Oṣùà.
Wọ́n ẹ sẹ́sì.
Ọlọ́.
Omele máa sà kì máa ṣe lékè. Tí bá lówó sí rock, bàgbẹ́nu sí di rock. Tí bá lówó André, bàgbẹ́nu sí mini bar. Tí bá lówó Moet, báyà mórí màálù. Tí bá lówó lóṣó, ó máa gbé aṣẹ́wó fígò.
Ṣẹnu ẹ̀bù, ṣẹnu ẹ̀bù, ṣẹnu ẹ̀bù, ṣẹnu ẹ̀bù. Ṣọlẹ̀ gbé yà yẹn, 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 ṣọlẹ̀ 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 ṣọlẹ̀.
Kàwé tètè kàwé bẹ̀rẹ̀ kàwé rẹ̀fnà nàbàtì nàbàkà tìmà títí nàgẹ́nù tí bá kọrin ó máa dùn rátàtàtà. Tàlómẹ́kù wà tàlómẹ́kù wà. Mo mọ̀ lápì àti pé ẹlẹ́wẹ̀rẹ̀ wọ́n ṣe ọ̀sà. Tàlómẹ́kù wà. Tàlómẹ́kù wà. Tàlómẹ́kù wà. Tàlómẹ́kù wà. Mo mọ̀ lápì àti pé ẹlẹ́wẹ̀rẹ̀. Ó yá ọmọ ológo, ó yá rẹ̀kù mẹ́ta, ó ti kọ́ kódà mẹ́rin, ó wá ṣe yánmayánmá, ó yá dákun gbéra, ó yá àṣemọ́lé, ìsàlẹ̀ nílé, ọmọ kò dẹ̀ káyé, má lọ já mi ní ibi ẹ̀jẹ̀ lọ ayé, mo ti mọ̀yàn láyé, MC Olúọmọ, ọmọ ọmọ ayé mi, ẹgbẹ́ o, ṣe bá wà láyé mi, èké lákùnmọ́ mọ́nà, àlàyé mi ló tún ṣe. Jápa, gbéra, pépè, pépè, jápa, pépè, jápa, pépè, jápa, pépè, jápa, pépè, jápa, pépè, jápa, pépè, pépè, pépè,
Kele. Oga, oga, this girl, she don die today. Na to die. Finish. He enter one chance. He go enter this room. Yoruba people go say, ilé agbára. She don enter ilé agbára. Na who send you come? Make I close my door.
Wèrè wọn ló lọ.
Bàbá, bàbá, wèrè wọ́n
Ẹ wá bí wàá jà yà. Ee, ọmọ tó.
Ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi ṣí géètì torí Ọlọ́run.
Ẹ̀dùn ẹ̀dùn, ẹ ní sùúrù náà jáde yà. Ẹ ẹ̀rọ kí ni wọ́n yà ẹ ṣe àbígbà tẹ́ fẹ́ lọ sùn Pàkísítánì, bígbà tẹ́ ń ta wàá ní Mẹ́kà, kí ló ṣẹlẹ̀ lábẹ́rẹ́?
Ẹ wo bàbá, kò lè yé yín, ẹjọ́ torí Ọlọ́run, kò lè yé yín, ẹ jẹ́ bọ́ tẹ́jọ́.
Lẹ́ ń pàṣẹ fún jàlọ́ láì jẹ́ pé bóyá ẹ̀rẹ́ mọ́tẹ́ ẹ ara kan tá a máa sọ fún yín nù. Nígbà tẹ́yìn wọlé síbí báyìí tó jẹ́ pé ọmọ ọ̀gá síbẹ̀ wọlé bígbà tó jẹ́ pé Ọlọ́run ti dẹ̀lẹ̀ fún yín, àṣẹ padà wá ta.
Ẹ jọ̀ọ́, wàhálà yìí ní ṣe bẹ́ẹ̀ mọ́, torí Ọlọ́run.
Ẹ ní ṣe kí ni mọ́? Dídé sókè, dídé, dídé, dídé sókè. Nígbà tó ti wá, mo ti mọ̀ pé pákéjì olórí burúkú ló lò sọ. Nígbà tó ti dé tí mo ti rí pé ọ̀gẹ̀rùn wọlé ni tó ti rówó ra wévọ̀, ọ̀rọ̀ pé wọ́n dọ̀rọ̀ go school.
Ẹ wo, kò lè yé yín, ẹjọ́ torí Ọlọ́run, bá mi ṣílẹ̀kùn, ẹjọ́, ẹjọ́.
Kí wọ́n bọ̀ sílẹ̀. Àwọn àṣírí àṣírí.
Pẹ̀lú ọkọ mi, pẹ̀lẹ́. Ṣó ṣáà ṣó ohun mi délẹ̀délẹ̀? Pẹ̀lẹ́. Ó sì ṣe pé kò bì àbí wàá mu kọfí, ó ṣe kọfí fún ẹ. Ṣé ò ní temperature báyìí?
Níkẹ́.
Ó má lè para ẹ̀ gbóná.
Níkẹ́, ìwọ kan ni mo bá sọ̀rọ̀. Ṣó sick ni?
Èmi wò pé kó má lọ fọ́ọ̀sì torí ọtí tó mu.
Kó má lọ sick, àbá fọwọ́ fà òṣì tó ń bá káàkiri. Àbí nonsense nonsense things tó ń ṣe káàkiri. Look at you. Look at you. O tí èèyàn bá tó bá tìyàn débi kan tó tó tí kò gírí, ẹni yẹn á yíjú padà. Láti èdè lọ, mo ti yíjú padà sí wàtí ẹ. Ọmọ bàbá olówó, ó ń gba 2 million, gba 3 million lọ́fíìsì, ó fi ń ṣe tó wọ̀n ẹ̀ lọ sí club. Let me tell you, let this be the first and the last time tó bá máa bìbí òṣì káàkiri. Wo, fún ara mi ní máa fi ọwọ́ ara mi gbé ẹ lọ sí police station tí wọ́n á ní kán dì pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ bí àwa ṣe ń ná àwọn tó lówó lọ́wọ́, táwa ṣe ń ná ni, ṣé wàá dé bá? Ṣé wàá dé bá? Ó kù sí ẹ lọ́wọ́, ó ń bá ẹ lọ. Ọmọ tó ní bàbá òun ò là, ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́, ẹnu ẹ ló kù sí yẹn. Ṣebí wọn lówó ní ìzò ná yàfù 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 nà tán. Tó o bá nà tán, kó o wá bẹ̀rẹ̀ sí lọ bu yẹ̀pẹ̀, kó o máa fi ra bíà, kó o máa fi ṣe gbóbìnrin kiri ní club. Ṣé bá ṣe lé ọmọ tó gbé wọlé ni? Àbí ṣe bá ṣe nínú ilé mi, lábẹ́ òrùlé mi? Ìkan náà ni mo bí tó ń kó bá wọn. Go ahead. Èmi ò ní gbà kájọ balaye jẹ́ o. Don't talk. Don't just talk.
Káàbọ̀ kó má.
I said seal your mouth. Seal it. Èmi ò ní lajú mi lẹ̀ òkìtà lùbọ̀ kó wọ̀. Ṣó ti gbọ́? Ṣùgbọ́n orúkọ tá a máa sọ mẹ́ni, inú ẹni ló ń gbé. Eléyìí ló máa fi jófin. Èmi ò ní jẹ́ kí lè rí Peter rẹ̀. Mi ò dẹ̀ ní lajú rẹ̀ kí ìyá ẹ̀gàn kó bẹ́ẹ̀ láyé jẹ́. Mi ò ní gbà mọ́. Ó máa bá rẹ lẹ́sẹ̀ méjì níbi tó ti lérò. Stupid ass.
Ọlọ́run bá tó yẹ ní, tọ́lọ́run bá tó yẹ ní. Àrà ń bẹ, àrà ń bẹ lẹ́yìn wá ọ̀la, tọ́lọ́run bá tó yẹ ní.
Ọkọ mi, ilẹ̀ o, sọ wà dáadáa. Wá wá. Ìwọ. Kí lorúkọ rẹ?
Làbákẹ́ ni.
Ọmọ Làbákẹ́.
Bẹ́ẹ̀ni ma.
Ó ṣe wá yáàyè báyìí, ó yáàyè gan o. Ńṣe ló jọ ọmọ àbúrò mi. Dákun, bá mi mú kíkan nù kí tó wà ń bẹ. Àwọn ike tí mo fi ń lọ tà, bá mẹ́yọ̀ kan wá, bá mi gbé kan wá. Gbé kan wá, ìkan náà. Ẹ ẹ ṣe. Kí lorúkọ yẹ ẹ?
Àṣàkẹ́ ni ìyá wa.
Àṣàkẹ́ nìyá rẹ?
Bẹ́ẹ̀ni.
Àṣàkẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe jọ wá ń dórúkọ kan náà pẹ̀lú àbúrò mi báyìí. Ìyá rẹ̀ ń jẹ́ Àṣàkẹ́, àbúrò mi ń jẹ́ Àṣàkẹ́, òun wá ń jẹ́ Làbákẹ́.
Bẹ́ẹ̀ni ìyá wa.
Ọmọ àbúrò mi náà Làbákẹ́. Wo ọmọ tó yáyì ni ọkọ mi, níbo ló ń lọ gan?
Fẹ́ bá mọ́mí mi róúnjẹ sàlẹ̀ bẹ́ẹ̀ ni.
O fẹ́ bá mọ́mì rẹ̀ lóúnjẹ? Ọmọ tó dáa ni, ọmọlúàbí. Ọkọ mi, kí ló ṣe ẹ́ lórí báyìí?
Èwo ni?
Ó wo ni lóòótọ́ o, pẹ̀lẹ́. Èyí tá a wí fọ́gbọ́ lọ́gbọ́ ń gbọ́, ọmọ Làbákẹ́. Èyí tá a wí fọ́gbà lọ́gbà ń gbà o. Ẹ̀gbẹ́ ayé ló ń sọ̀rọ̀ o, ẹ̀gbẹ́ ọ̀run ló ń kà. Torí pé panumọ́ àbò kì í bá bo wíjọ́.
Okele.
Sir.
Bọ́sibí, bọ́sibí. Ta ló ní mọ́tò?
Mọ́tò ẹ Ajíbọ́lá ni.
Òun náà ló.
Ẹ bẹ́ẹ̀ ni, tẹ́ bá gbọ́ customer car láti òkè òkun, customer car from the abroad ni. Kí a kó eré sà.
Are you okay? Oríire ẹlẹ́yẹ̀wò. Oríire ẹlẹ́yẹ̀wò. Where is Ajibola? Jibola! Ajibola! Come over here.
Hello? Kí bọ́sì máa rí máa rí. Kílè ṣí gẹ̀ẹ́tì ẹ̀ fún mi.
Ṣé o wà okay? Orí mi lórí ìdúró o. O gbọ́ pé mò ń pariwo orúkọ ẹ̀. Ta ló ní mọ́tò?
Ah, mọ́tò, daddy. Oh, skip my day.
Kí ló dé tó fi ọmọ nínú kùnà báyìí? Ṣé wo ò lórí tó ń rò rárá ni? Mọ́tò ni mo gbé fún ẹ yìí tó ń lò. Kí wàá ní ìṣòro ẹ? Kí làbọ̀rọ̀ tó lọ ra mọ́tò tó tún customize ẹ? What for?
Daddy, kan tó ṣẹlẹ̀ ni pé ọ̀dà pilot ẹ gbé fún mi yẹn mi ní parọ́ fún yín tó bá kọ́ àwọn ọ̀rẹ́ mi bó ṣe máa ṣe l'express délé olùfà tí mo fi ní kí n lọ get ilé ẹ ẹ wò daddy, mọ́tò yóò wọ́n náà just 4 points, owó mọ́tò yóò pọ̀.
Jíbọ́lá, ọmọ tá a bá ń báwí tó bá wà ròkè kó lè parun ni. You are still under my roof. Nǹkan tí n bá dẹ̀ fẹ́ ló gbọ́dọ̀ bá mi fẹ́. Ṣé o sọ fún mi sẹ́ kó o tó lọ ra mọ́tò?
Okay, jọ. Somebody get for me.
Tí n bá gbá etí ẹ, ilẹ̀ ẹ̀yìn àjọbọ̀. Ọmọ ẹ tún ti bẹ̀rẹ̀. Ọmọ ẹ tún ti bẹ̀rẹ̀.
Wọ́n náà sì ní bọ́jọ́ ìtì ẹgbẹ́ yọ. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ó lọ ra mọ́tò láì jẹ́ ká mọ̀. Wo mọ́tò tó gbé wọlé.
Mọ́tò ìkéré tí mo rà lélẹ̀ tí daddy ń sọ̀rọ̀ mọ́ mi.
Ó tún láti customize ẹ̀.
Ajíbọ́lá ló ra mọ́tò.
Mummy, mo tún ní kí n tó fi léyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Ajíbọ́lá.
Kí ló kọ sí?
Ṣé wà ló máa ń wù ẹ́?
Ajíbọ́lá wà ní mà.
Ajíbọ́lá ló kọ sí. Ọkọ mi ya à. Nígbà tó ra mọ́tò tó jẹ́ Ajíbọ́lá ló tó tún wá tún jẹ́ Ajíbọ́lá ló tún lọ kọ sí, kí ló tó lo second name ẹ̀?
Yes ma, just ẹ mọ̀ kí lè display for everybody gbòòrò pé ẹrù wà lẹ́nu náà.
Second name ẹ̀ mo rò bó bá bí Ajíbọ́lá. Wà òkè, Ajíbọ́lá wà òkè.
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? No, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Kí ọmọ wà lábẹ́ òrùlé wa kó máa lọ ra mọ́tò láì sọ fún wa.
Ẹ ṣe sùúrù, ariwo tẹ̀ ń pa yìí ó máa pọ̀. Ó lè fa àìsàn sí i lára.
Jẹ́ kí n pa.
Tí n bá ní mi ò gbọ́ gbogbo ariwo tẹ̀ ń pa nílé látàrí ọ̀rọ̀ mi pa. Àwọn gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ. Ẹ má fura yín ní high blood pressure now.
Ok, tó bá jẹ́ ní tó fẹ́ sọ nìyẹn, máa tọ̀ lọ. Àjọ tó ẹ̀ méjèèjì tì.
Òkèlè, ṣí gẹ̀ẹ́tì ẹ fún mi.
Ṣí gẹ̀ẹ́tì ẹ fún mi. Look here, tó o bá ti gbé mọ́tò yìí jáde, má wọ inú ilé wa báyìí.
Bẹ́ẹ̀ni sọ́kì mọ̀ láti gẹ̀ẹ́tì jọ.
Ẹ wọ ẹgbẹ́ mi ló máa nígbà tó kọ̀ọ̀kan ti wà ní tẹ́lẹ̀ pé bóyá ká ta ilé ìpadà.
Ẹ lọ má wọn tó máa rà wá òde.
Mo láwọn báyà.
Ṣí gẹ̀ẹ́tì ẹ fún mi, Òkèlè.
Wo wá wá, ṣé wo ní pẹ́ǹtì ẹ̀?
Mọ́mí lè pẹ́ mú máa dé máa dé
Èmi tó bá ti ń bọ̀. Máa wá ṣí géètì ẹ fúnra ara mi. Bẹ́ẹ̀ ṣe ṣé ọgbà òkè ṣá? Ṣé kí o máa di ẹ ṣá?
Hello, Fred. Ah, kí ló ṣẹlẹ̀? Compose yourself and talk. Yes. What? Jíbọ́lá gba ẹ létí nínú ọ́fíìsì mbẹ́. Kí ló lọ ṣe? ₦5 million. Kí ló lò fi ṣe? Ah! Ó béèrè lọ́wọ́ ẹ̀ lásán. Kò dẹ̀ offer any explanation. Ó gba etí ẹ̀. This is ridiculous. It's okay, it's okay. I said it's okay. Wọ́n náà compose àrẹ àgbàlagbà ní. Don't worry, I will attend to that situation. Má worry, má worry. It's okay, it's okay. Má lọ ṣiṣẹ́. All right, ṣe. Jíbọ́lá. Níkẹ́. Níkẹ́.
You see that?
Please come. Ara nǹkan tí mo máa ń sọ ni. Lọ́wọ́ nǹkan tí Jíbọ́lá ń ṣe lọ́fíìsì.
Ọmọ ẹ gba odindi general manager company tèmi létí. Èmi tiẹ̀ wo pé bóyá ìṣe ni, kí ló ṣe? Ó ló withdraw 5 million from the company's account. Òun wá béèrè pé kí ló fi ṣe. He offered no explanation. Ṣé o lọ́mọ tó ń tọ́? Ṣé o ti lọ́mọ tó bí? ₦5 million.
Ẹ sọ̀rọ̀ sí ẹ ní ẹ ó gbá manager létí, ó withdraw ₦5 million. Ẹ dẹ̀ sí ya conclude pé ẹ ó kàn lọ lò ó for personal reasons. Èyí sì béèrè lọ́wọ́ ẹ̀kọ́ tó fi ṣe kẹ́ tó máa conclude. Ẹ sì béèrè nǹkan tó fi ṣe náà. Tẹ́lẹ̀ sọ pé ó gbá manager létí, kò ṣe ní gbá manager létí. Èyí mọ manner of approach ẹ, ẹ mọ bó ṣe béèrè lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n lè má béèrè lọ́wọ́ ẹ̀ the right way, òun ló ṣe gbá létí náà. Ẹ náà, because why in the first place, kí ló tó ń béèrè pé báwo ló ṣe máa náwó? Ẹ kí ló fẹ́ fi ₦5 million ṣe? Why tó máa béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ lè jump into conclusion just like that. Ọmọ tá à ń sọ̀rọ̀ yóò ṣọmọdé, is matured, he's an adult. Yes, ẹ mọ ó ní anything ló lè fi ₦5 million ṣe, even gan kó jẹ́ personally. Yes, kó fi ṣe personal things, anything ló lè fi ₦5 million ṣe náà.
5 million. Wọ́n béèrè ohun tó fẹ́ fi ṣe, kò sọ kankan. Ó kàn déédéé gba 5 million kúrò l'account. Ṣé, wait, ṣé o rántí pé ìgbà tí o ní kásàgbé company lọ́mọ ẹ̀ lọ́wọ́, you know I told you yìí pé kò tí mature enough láti handle this huge responsibility?
Ah, ọmọ tó ti dàgbà tó yẹ pé ó ti tójú bọ́, why tí ò ní lè handle ẹ̀? Ó handle ẹ̀, ṣé kò gbé profit wọlé ni? Ẹ̀ dẹ̀ wá ń complain lẹ́yìn tó gbé ti manager. Kí ni big deal tó yẹ kẹ́ ẹ pé kẹ́ bá sọ pé kí ló ṣẹlẹ̀?
Let me tell you this. Ọmọ kan ló ń tọ́ yìí. Ibi tó o bá dẹ̀ bá yé ẹ̀jẹ̀ dé, aṣojú wa tiẹ̀. Màmá wo yín báyìí ni mi ò ní dá sí. 5 million. Okay, kó máa lọ fẹ́ra kúkúrú àti pa, no problem. 5 million.
Ó pe lé lápò láàbò náà, ó ní bí ẹ náà ṣe máa bá a sọ̀rọ̀ náà.
Ní kùtùkùtù òwúrọ̀. Ìyá, ta ló ṣe irú eléyìí fún mi? Kí ni mo ṣe fún yín gangan? Ẹ jẹ́wọ́ sí sí sí. Ẹ jẹ́wọ́ bàbá yìí. Ẹ mà jẹ́wọ́. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́lẹ̀ jẹ́wọ́ fún mi.
Ẹgbẹ́ra, ẹgbẹ́ra.
Mama. Mama. Ayé gbà mí, ọ̀dọ̀ yín mo wà. Ẹ má jẹ́ kọ́mọ mi báyé lọ. Torí ọmọ mo ṣe wá sádi yín o. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí, ẹ dákun ẹ ṣàánú mi o. Olùjì, ẹ dá mi lóhùn o.
Àyọ̀ká o.
O.
Pánsá rẹ ní òfurufú jánà. Àjà rẹ ní òfurá tó fi jì. Onílé rẹ ní òfurá. Onílé rẹ ní òfurá.
Lọ́nà wo ni, lọ́nà wo ni, lọ́nà wo ni? Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ jẹ́ mọ̀, ẹ jẹ́ mọ̀ bí tó ti wà. Ẹ ṣàánú mi.
Àyọ̀ká o.
Mo jáyé, mo jáyé, mo jáyé.
Wo wo tí ọmọ rẹ jẹ́.
Yé! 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 Ṣé báwa náà ní ajé
Statement. Ẹ wò.
Má jókòó.
Ẹ wò, fi mí lọ́rùn mú mi jàre. Ẹ wo rẹ̀ yìí, orúkọ Nàìjíríà ilé yìí yàn lórí. Látàárọ̀, AC gan tiẹ̀ wá ràn mọ́ báyìí. Ọ̀ pé wọ́n tọ́ AC yẹ anything highest gan. Gbogbo ẹ̀ máa máa gbóná gbóná ni máa tó fi ilẹ̀ máa sá lọ. Ah, ẹ bí mi máa ṣe ní wíwá kí n travel lọ sí àná.
Kí ló dé? Mama jẹ. Ah, mama ah, ah, mami Níkẹ́. Lọ, ah, ah, mami.
Mommy, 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 where mommy stand up?
Mami.
Chai, Chineke me. Hi. Which kind bad bad thing dey happen for this house? I wonder o. Hi, God. Eh, Chineke, come intervene o. Hi. Too bad.
Ẹ ṣé àmàkà àbí tébù màkà ni wọ́n ń jẹ yìí wá.
Eh, wetin happen?
Come, come. Ah. Ẹ wo ni ẹ bọ́ọ̀lù kọ́ interview o. Ṣé Ọlọ́run ṣiṣẹ́ ní Africa Magic ni àbí ó ń ṣiṣẹ́ ní ETV tí wọ́n mọ interview yẹn káàkiri? Ah, ẹ jọ o, ṣé torí pé mọ̀dámù kú nísìn, ṣé wọ́n ní káwa yòókù mọ́ jẹun mọ́?
Hi, Okele. E be like say that tribal one wey dey your face gidigbam. Na no make you get common sense again, abi? Upon everything wey dey happen for this compound, the only thing wey you sabi say you wan chow, you wan eat, abi you for your mouth, no be your fault.
Mo rò pé rẹ ilé. Mọ̀dámù tó kú gan wọn lẹ́nu ìgbà tí wọ́n kú, wọ́n ti dúró bus stop bí ọ̀nà bíi méjì lọ́nà ọ̀run tí wọ́n ti jìyà jẹun. Àwa yòókù wà láti àná tí wọ́n ti kú báyìí, àgbàwẹ̀ àgbà pé àìyàn kú o títí títí àárọ̀ yìí ò tó wọ́n náà tó máa wá go ọ̀sán. Ṣé ká gbogbo wa ó kú ni?
Okele, na that hunger na him go kill you. I swear, na him go kill you. Chineke don hear. As I dey talk am, you dey hear o. Because this one no get sense o. For this compound, as the whole thing dey go for this house, you remember say you wan chow, you wan eat. For this your small belle.
Ah, oúnjẹ.
And for this your wide mouth.
Mo rò pé eléyìí ò pè àbí ẹ máa wọ máa àjòkúta mọ́ mi wèrè yìí. Ah, wọ́n ní èèyàn kú, ọ sọ pé kémi má jẹun, ṣé kò kú ọ di púpọ̀, ṣé mi mo pa wọ́n jẹ ni?
Hey, e don do you. E be like say you no get work. The thing wey man dey think e pass. Me I dey call my Chineke. Make come intervene for this house. You come carry your own chop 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 chop. Carry enter this house. I go report it to oga o. E be like say na food you come chop for this house. You no get any sense at all.
Ẹ ta ló máa rìpọ́tù tó ọ̀gá? Olùsẹ́sẹ́ gbọ́ olùsí rìpọ́tà. Ọ̀gá máa lọ ṣiṣẹ́ níbi àwọn tán rìpọ́tù yẹn káàkiri pé aago rìpọ́tù, aago rìpọ́tù tù. Torí bí Ọlọ́run gan dé tí Ọlọ́run bọ́lọ́run fẹ́ interview mi ní lọ́lọ́run gan ló. Torí wọ́n ló kunú lèèyàn fi ń gbé títà. Ṣé bẹ́ẹ̀ yàn tó bá jẹun ní ọ̀dà yẹn lò? Sọ́ọ́ni tí bá bí mi tí bá fi lè wọ inú ilé yìí, gbogbo Indomie àti ẹyin tó wà mẹ́ yìí ṣe gbogbo ẹ̀jẹ̀ tán.
Dem no born you well. Me, I dey tell you say dem no born you well. You try me first. You go know say na my name e never change, okay? See your head like my head.
Eh?
Okay, lay my foot.
Kúta mọ́ mi táyẹ̀ rí pẹlẹbẹ bí ẹ̀yìn owó pálí bisikíìtì yìí. Kí ni? Àmọ́ rò pé òrèrè òpè. Ṣé oúnjẹ náà ló ń ṣe tẹ́lẹ̀? Oúnjẹ wèrè kan báyìí kí ni ọ̀há àwọn yíbo tó ń ṣe fún yàn? Téèyàn bọ́ bá ní kò sí nǹkan tó dá lára rẹ̀. Àyà rẹ̀ ń gbà tó tọ́jú àgbálùmọ̀ bẹ́ẹ̀ yìí. Ṣé torí pé èèyàn ń wọ ọ̀rà ọ bẹ̀rẹ̀ sí jábọ́ lórí burúkú? Mo ní mo fẹ́ jẹun, ọba mi sọ ẹgbẹ̀gbẹ̀ òkèlè ẹ̀yìn ẹgbẹ̀gbẹ̀. Ṣé ìyálàyà rẹ̀ ló ronjẹ ọgbọ́njẹ wá láti ilẹ̀ yíbo wá bí ni? Dákun lọ dáná kọ́ jẹ́ kémi jẹun jáde.
You don start o, you never start at all. When I start with you, eh? You man, when I start with you, eh, for this compound.
Ẹ̀yin ọmọ Ibo lọ́nà dákun, kí ni ẹ wọ́n máa ń pe òyìnbó yìí ọ̀nà?
Na me dey ask.
Ẹ táwa ni kí n fi.
Ask Google.
Ẹ ní dátà ni.
Chai.
Ẹ àní kí lè bó yọ jáde.
Sọ́ọ̀tì.
Jáwọ́ tí sọ́ọ̀tì bọ́ sí wa, ọtí mi bó yọ bọ́ sí wa, ọtí sọ́ọ̀tì bàjẹ́. Sọ́ọ́ni tí bá bọ́ sínú kísìn tí bá bẹ̀rẹ̀ sí dáná fúnra mi, gbogbo Indomie àtẹ̀yìn ìfọ̀ gbogbo ẹ̀jẹ̀ ni tí wọ́n fúnra rẹ̀ ò ní rí kankan jẹ.
Dem no born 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 you well. You try me, enter my kitchen, my own kitchen. Enter my kitchen, you na get you be.
Olówó eré.
Looking bad. Ẹ ti ẹ̀ gbọ́ náà. Kí ni ìdí àti ìtumọ̀ tí mo fi wà ní ẹgbẹ́ yìí? Mo sá lọ sínú ẹgbẹ́ ògbè mi. Òun náà kan ṣoṣoṣo. Ẹgbẹ́ mi làwọn ń dáàbò bò mí. Èmi ò rí pa ẹ̀ o. Elédùmarè, ó wá jókòó síbẹ̀, ó wojú èmi Àyọ̀ká wípé mo sá lọ di ẹgbẹ́. Ó wá dojú tì mí pẹ́gbẹ́ náà ó má gbé mi. Ọmọ kan ṣoṣo. Ẹ dúró ná. Kí ni ìdí àti túmọ̀ gan? Tí n bá wí tí n bá fọ̀, wọn aláyọ̀ká fọ̀pọ̀ ẹ̀mí. Mo fọkàn balẹ̀ títí tí wọ́n rí tòkun bọ̀ mọ́. Láti èmi lọ, èmi ò ṣẹgbẹ́ mọ́ o. Nǹkan tó bá gbà òun làjọ máa fi fúnra wọn. Èmi ò ṣẹgbẹ́ mọ́, mi ò ṣẹgbẹ́ mọ́. Ẹ pàdé mi kọ̀ọ̀kan, ẹ pàdé mi gbangba. Mo dúró dáadáa, n ò ṣẹgbẹ́ mọ́, n ò ṣẹgbẹ́ mọ́.
Kémi náà tètè yà wá àkànmọ́ bóyá kámẹ́rà fóònù yìí dání. Ṣé wọ́n sọ pé àwọn sáyẹ́nsì Ọlọ́mọdé sọ pé òun fẹ́ bá yé àwọn èèyàn jẹ́ ni? Tèmi náà bá fi kámẹ́rà yìí sórí bí bàbá yìí tó ń rìkọ́dù mi, tèmi náà kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kárí já sí wọn wò lọ́kùnrin.
Ritual. Readiness meets preparation, that's what they call it. Ṣọ́ra Wakilo, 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 wa. Kankan ilé òkúta ẹni dìdí. Kí ló tóbi tó ìyàbọ̀ lọ ṣe dídí?
Ẹni sùúrù mẹ́ta ni gbẹ̀yìn ìgbà téèyàn bá fẹ́ ṣe oríire rẹ̀ yóò mọ gbàgbàgbàgbà. Géètì ẹlẹ́sẹ̀ wà mí ẹ mọ bẹ ẹ bẹ ta ló wà bẹ wúdé mi mọ́ káwá jọ. Ẹ mọ bọ ẹ mẹ́ta géètì o, ẹ mẹ́ta géètì géètì ẹlẹ́sẹ̀ wà bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀hún ẹ̀ nígbà mi wọlé. Ta. Ṣé géètì yìí ti dé ní àdúgbò?
Okele! Okele! Okele, come, come.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Okele, come oh. Ah, something dey happen in this house.
Kí ni?
Hey, as I dey Cook for kitchen. Na here I dey hear one leg like this. Kpe, kpe, kpe.
Ah, láì ṣe Rihanna ní sí wọ́pọ̀ wọ́pọ̀. Ẹ ta ni? Wọ́n kí wọ́n sọ pé ṣẹlẹ̀ jàre.
As I dey talk, na him the leg dey go like this. Kpa, kpa, kpa. I come look back o, I no see anybody. Later na I go dey hear ooh. I no know wetin happen for this house. Back go run o.
Ẹni nù ìdáná láì jẹ́ pé wọ́n máa lò kò táyé.
Okele. Na you open the door?
Ọ̀hún sọ wọn pé kí ni rìmọ́tù lẹ̀kùn bẹ lọ́wọ́ mi.
Oh no.
Ẹ ta ló ṣílẹ̀kùn o? Hey! Hey!
Ṣé bó ńlá jókòó tá a fọkàn balẹ̀ tá a gbàtẹ́gùn Ọlọ́run.
Kó máa fò ní.
Ọmọ Yorùbá tá a fi jókòó sínú yàrá tá ẹ ṣé bó oríjọ́ tó sọ fún pé kí ni ká wá ṣe báyà lówó pé kí la ń bọ̀ la fẹ́ kó lọ báyìí, ó ní ká kó sínú owó mú.
Yàrá a máa fi gbọ́ ara búyàn. Ní orí òmù ẹ̀yẹ̀ yìí bí ihò mú òkété.
Ìwọ náà tún bẹ̀rẹ̀ sí bí ìbú mi.
Má bú o, ṣé torí pé mi ò lẹ́nu gbà yẹn tó bá wá sí màá bu bàtà ti sanwó ilé.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti. Daddy, mọ́mí, ibà lẹ́jọ́ sí.
How are you?
Ẹ wò.
How are you?
Kí ni?
Daddy, ẹ kà á.
Ṣé rí Jíbọ́lá pẹ̀lú
Èè, kí ló sọ̀rọ̀, kí ló ṣe, kí ló
Jáde kọ́kọ́ yìí.
ẹ dúró, scholarship. Wọ́n fún ẹ ní scholarship lọ sí UK.
Daddy, daddy.
Ah ah.
Ìwọ náà fẹ́ kó owó dọ́là yìí fún.
Daddy. Mọ́mí.
Ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n kà á.
Ẹ jẹ́ ọtí mi ò tí ì kà tán.
Ẹ ní sùúrù. Ó yá, ẹ jẹ́ kí n wò.
Ẹ jẹ́ kí mọ́mí kà.
Jájọ kà báyìí. Ó ní
Procurement of your passport and visa and other documents.
passport and feet
Gbogbo document àwọn náà sún wa gbà.
àṣírí rí.
Olúwa ò ṣé, Olúwa ò ṣé. Dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ ṣe rí ẹ ti tẹ́.
Mo ti ṣoríire.
Ọmọ tó tiẹ̀ ṣe rí nílé ayé Jíbọ́lá, ìwọ náà farabalẹ̀ wò. Ṣe rí, kò sí ipò tẹ́dá wà, èèyàn gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn. Kéèyàn ní ìtẹ́lọ́rùn ló dáa o. Ah, onísùúrù ló ń jogún ayé o. Ṣe rí ngbà tí iṣẹ́ ẹ mú wá lómi tó jẹ́ pé tí n bá wá owó lọ káàkiri tí mi ò rí, tí n máa ń bọ̀ báyìí ńgbà mi ẹsẹ̀ mo fi rìn, màá wá máa wo lẹ́lẹ́ báyìí, màá máa wá owó, màá rí lálọ́n bag mi, á jẹ́ ìgbẹ́ ló wà nù ẹ̀, èmi ìdọ̀tí ló máa wà nù ẹ̀. Níjọ́ kan mo kàn pa ọkàn mi pọ̀ ni, mo ṣe nǹkan kan tí mi ò sọ fún ẹ.
Kí ló sún yín sí gbogbo pálapàla yẹn?
Wò ó Níkẹ́, tí ìpọ́njú bá pọ̀ jù, ó lè mú bọ́nìgì ìṣẹ́ṣó.
Níbo kí ló dé tẹ́ ẹ sọ fún mi? Ẹ ti mọ̀ pé mi ní jẹ́ kẹ́ ẹ lọ, òun lè ṣe sọ fún mi. Kí ló dé? Ẹ gbogbo inú láyé mọ̀ pé mi ò nífẹ̀ẹ́ sí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Sórí Ọlọ́run ló ní kí bàbá yẹn sọ wípé kí n ní sùúrù, kémi náà dẹ́gbà. Ṣé ǹgbà tí mo lọ, wọn ò lè ní múyàwó mi wá kí n wá fi ṣe kí n gbà. Wọn ò lè ní mọ́mọ́ wá kí n èmi ò ní gbà. Kí ni mo fẹ́ tìtorí ẹ̀ lò ó? Ṣebí nítorí yín ni? Èmi ò ní gbà.
Ọlọ́run jẹ́ káwa ṣe
Àwa ò tiẹ̀ ní rí ẹjẹ́ á dúpẹ́ wípé mo lọ, kò dé ṣeé ṣe. Ṣe rí nílé ayé yìí, onísùúrù ló máa jọba. Ẹ Jíbọ́lá, ìlú òyìnbó ló ń lọ yìí, wàá lọ rí, wàá bọ̀ rí. Sórí ìwé tó fẹ́ lọ kà yìí, lágbára Ọlọ́run, wàá kà, wàá kà lákàyànjú. Àwọn gọ́ọ̀mẹ̀ntì lóyìnbó náà wọ́n á tún fún ẹ ní another scholarship, débi wípé tó o bá ṣe tán, wọ́n á tún fún ẹ ní iṣẹ́. Iṣẹ́ alálùbáríkà ló máa rí.
Ẹ̀wọ̀ ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Ìgbà tí wọ́n máa ní sùúrù tó.
Wo ọmọ scholarship yìí máa rìn. Ìyá ẹ ra èrún panla, ó ti kó sí ẹ̀gúsí tó jẹ́ pé.
Èmi náà máa lọ ìlú òyìnbó, tọmọ mi bá ti kàwé tó máa mú mi lọ.
Ẹ jẹ́ kó lọ, àjọ máa lọ ni.
Ẹ àjọ máa lọ ni, àbẹ́mi lèmi ká kọ́kọ́ lọ.
Tí òun lòun máa wà tó máa bímọ.
Ẹ bọ̀, èmi ló máa kọ́kọ́ mú lọ.
Ìwọ wa máa lọ ṣe.
Èmi á lọ tọ́jú ọmọ.
Èmi náà lọ tọ́jú ọmọ tiwa.
Èmi á máa kọ́kọ́ mú lọ.
Ìwọ á tọ́jú ọmọ tán bí, èmi á tọ́jú ọkọ àtìyàwó.
Ibi kọ́ lọ́hùn ni.
Ẹ lọ́hùn.
Ẹ̀hẹ́ yìí máa mú dẹ́ta. Àwọn padà mẹ́yìn.
Mọ́mì ló máa kọ́kọ́ lọ dájú.